Àdàbíà against Mọ̀ríkàsí. Ó ń tàn àwọn àdàbíà, ó bẹ̀rẹ̀ sí ní pọ́n bàbá Kàmọ́lì lè. Ẹni tó bá fẹ́ ba tiẹ̀ jẹ́, á wá máa pọ́n lé lọ́nà òdì, á máa wá fi àpọ́nlé yẹn, á máa fi tákò ẹlòmíì. Màá wá ju àwọn bíi mẹ́rin tó ń ṣe bẹ́ẹ̀ fún àwọn dẹ̀fẹ̀ ṣoore ni. Ìyẹn ni mo fẹ́ kí gbogbo àwọn Mọ̀ríkàsí ká lọ gbà, ká dẹ̀ máa manage ara wa pẹ̀lú bàbá Mufuti, torí pé lórí burúkú yìí, ìdùnnú ẹ̀ ni wípé kí crisis yẹn máa continue. Ẹ tó bá crisis yẹn tó fẹ́ wálẹ̀ díẹ̀ towards end of Ramadan, lóló burúkú yìí tún jáde, ló ṣe fídíò, ló tún mọ̀ mọ̀, ó tún mọ̀ mọ̀ fi ọṣẹ yí bàbá Mufuti pé lóòótọ́ ni bàbá Mufuti ju nǹkan sí wọn lápò. Ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ yanjú ọ̀rọ̀ bàbá Mufuti àti ọ̀rọ̀ Mudiru Markaz, torí wípé ihun tí ṣàìtọ́ni zamani Ṣèkíyù ṣe tún wá nínú Islam náà ni pé kí gbogbo ẹ̀ máa dàrú. Òun ò kì í fẹ́ bi tí àlàáfíà wà. Tẹ́ bá rí pé gbogbo tó ń ṣẹlẹ̀ nínú Islam yìí, gbogbo tó ń bí wàhálà tí gbogbo wa fi ń kọjú síra wa, ẹ lọ wo sábàbù nùsùlù ẹ̀, ta ló dá sílẹ̀? Ẹ lè rí ẹni tó dá sílẹ̀ tó kọjá ṣàìtọ́ni zamani wàá wà Ṣèkíyù ṣètù. Gbogbo tó ń ṣẹlẹ̀ nínú Islam lọ́wọ́lọ́wọ́, mo lè máa proof mẹ́ta àbí mẹ́rin fún yín kẹ́ lè mọ̀ wípé ó yẹ káwọn mùsùlùmí ká sọ jí. Mo sọ níjọ́ tí mo wà ní Canada wípé ẹ jẹ́ kí gbogbo Ìlọrin fura, kí Ìlọrin fura pé ṣàìtọ́ni ti wọ̀lú Ìlọrin. Ṣùgbọ́n lẹ́nìí, gbogbo àwọn mùsùlùmí la gbọ́dọ̀ fura lẹ́nìí. Gbogbo àwọn mùsùlùmí gbọ́dọ̀ fura ní wà lórí program. Àwọn mùsùlùmí gbọ́dọ̀ fura lẹ́nìí láti mọ̀ pé ṣé bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ táwọn pè ní Ṣèkíyù yìí, ṣé Islam ní lóòótọ́ àbúwá dà wà láàmú ní Islam? Ṣé tí a bá kọ́kọ́ lọ gbà wípé gbogbo wa pátápátá enemy of Islam, gbogbo wa lọ dájú kọ, a máa ní problem. Kó tó dé ní 2017 tó bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀ yìí, Islam ò rí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ti proof ẹ̀ time without number pé àwọn ẹlẹ́bọ ń ṣe tiwọn, mùsùlùmí ń ṣe tiẹ̀, kìrìsìtẹ́nì ń ṣe tiẹ̀ ní. Ẹ jẹ́rí wa ká papọ̀ lórí media rí, àlàáfíà lóníkálùkù ń gbé. Ìgbà tó dé ló da gbogbo ẹ̀ papọ̀, ló lọ gbé ẹlẹ́bọ sórí péèjì mùsùlùmí tiẹ̀ tó náà fi ń pèpè, tó lọ gbé ẹlẹ́bọ odindi òòṣà nítorí àti jẹ, ló gbé òòṣà wá sínú orí program ẹ̀. Látara bẹ́ẹ̀, ó da mùsùlùmí àti òòṣà papọ̀. Látara bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí tí ó ìsìlámù òye tẹ́lẹ̀ nílùú òyìnbó, wọ́n gbé ìfẹ́ òòṣà sẹ́mi. Ìfẹ́ òòṣà tán gbé sẹ́mi yẹn, ọjọ́ tí Yorùbá Nation máa dé, ọ̀pọ̀lọpọ̀ wọ́n tẹ̀lé Yorùbá Nation lọ. Yorùbá Nation padà fail, àwọn náà padà wá di àwọn oníṣẹ̀ṣe lórí social media báyìí tí wọ́n ń gbógun ti Islam. Ta ló dá gbogbo wàhálà yẹn lẹ̀? Ẹ lọ wo sábàbù nùsùlùmí náà ni. Mo wá sọ ọ́nú ọ̀rọ̀ tí mo sọ kí n tó wá lọ sọ̀rọ̀ bàbá Mufti ni wípé àdàbíyà mọ̀rìkàsí, a mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní misunderstanding, but Ọlọ́run ti bá wa panú ẹ̀. Ìgbà tó dé ló parọ́ pé òun nífẹ̀ẹ́ àwọn àdàbíyà, ní àwọn àdàbíyà tó ti rán Yahya Gàmbàrí kó lọ bá orúkọ bàbá Kàmọ́lì jẹ́. Tẹ́gbọ̀n òun ló rán Yahya Gàmbàrí kó lọ borúkọ bàbá Kàmọ́lì jẹ́. Ọjọ́ tí Yahya Gàmbàrí ń borúkọ bàbá Kàmọ́lì jẹ́, tí Yahya Gàmbàrí sọ pé bàbá Kàmọ́lì lu ìdí àgbọn ní jìbìtì, ilé òòṣà ló gbé sí o. Ilé òòṣà ní Yahya Gàmbàrí ti ń ṣe program yẹn gbà yẹn o. Ta ló fi Yahya Gàmbàrí sílé òòṣà? Ọmọ ọdún mélòó ní Yahya Gàmbàrí? Báyọ̀ Yahya Gàmbàrí ṣe mọ orútàn yẹn tó ń parọ́ pé òun ò bú bàbá Kàmọ́lì rí? Torí pé ó fẹ́ lu àwọn àdàbíà against Mọ̀ríkàsí, ó ń tàn àwọn àdàbíà, ó bẹ̀rẹ̀ sí ní pọ́n bàbá Kàmọ́lì lè. Ẹni tó bá fẹ́ ba tiẹ̀ jẹ́, á wá máa pọ́n lé lọ́nà òdì, á máa wá fi àpọ́nlé yẹn, á máa fi tákù ẹlòmíì. Màá wá ju àwọn bíi mẹ́rin tó ń ṣe bẹ́ẹ̀ fún. Àkọ́kọ́ ni pé àwọn àdàbíà, ẹ lọ fura. Gbogbo tó ń jẹ́ àdàbíà pátápátá, ẹ ṣe meeting ìhùn tẹ ṣe níjẹsàn yẹn, ẹ bá gbogbo àdàbíà sọ̀rọ̀ tí wọ́n ń bá olórí burúkú Ṣèkíyù yìí tí wọ́n bá ṣe fọ́tò ẹ̀dàná. Gbogbo àdàbíà tó ń bọ́ olórí burúkú Ṣèkíyù ṣe, bá wọn sọ̀rọ̀ pé olórí burúkú ìwà da ìsìláàmù láàmú ni. Àwọn àdàbíà o, ó kàn mọ́ ọmọ máa fi àwọn àdàbíà arúgbó ni láti máa fi dá wàhálà alẹ̀ nínú ẹ̀sìn. Kò nífẹ̀ẹ́ àdàbíà o. Sọ̀rọ̀ gbogbo tó ń ṣe fún òun nífẹ̀ẹ́ àdàbíà yẹn, irọ́ ni o. Ó mọ̀ mọ́ máa fi àdàbíà láti máa fi tákò Mọ̀rìkàsí, sọ̀rọ̀ kí Mọ̀rìkàsí náà lè máa bú àdàbíà. Ihun tó ń ṣe nìyẹn o. Ó wá ti lọ open àìmọye fake page lórúkọ àdàbí àti lórúkọ Mọ̀rìkàsí láti pé káwọn àdàbí lè máa lérò pé Mọ̀rìkàsí ń tákò àwọn, káwọn Mọ̀rìkàsí lè máa lérò pé àwọn àdàbí ń tákò wọn. Olórí burúkú yìí ló wà ní nkíyà gbogbo ẹ o. Olórí ibú yìí ni o. Olórí ibú yìí ló wà ní nkíyà o. Wèrè ààrẹ ìgbà tó bẹ̀rẹ̀ lélẹ́yìí o. Olórí burúkú ààrẹ ṣe nígbà tó bẹ̀rẹ̀ lélẹ́yìí o. Wàláì tàláì náà ṣàìtọ́ni zaman. So that àdàbíyà ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Àwọn tí wọn ò ní làákàyè náà, àdàbíyà wọ́n tẹ̀lé, bí àwọn Kamilu, bí àwọn Fúlàní alátẹnujẹ ẹ́, àwọn ìdún Ìlọrin, wọ́n tẹ̀lé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní penetrate wọnú àwọn àdàbíyà láti máa bá àwọn àdàbí, láti máa tàn àwọn àdàbíyà pé àwọn ògo Ìlọrin o, wọ́n ń ṣiṣẹ́ fún àwọn mọ̀lẹ́kà sínú láti fẹ́ dáàrin wọn rí. Define and rule tó máa ń lò nìyẹn o. Ẹ̀sìn yẹn lé ní. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì?
Gbogbo ohun tó wá ń jẹ́ àwọn alùsùnà wal jamaa, kóló burúkú yìí tó dé, gbogbo àwọn alùsùnà wal jamaa, ọ̀kan ṣoṣo la mọ̀ gbogbo wọn sí o, ọ̀kan ṣoṣo la mọ̀ gbogbo wọn sí o. Sheikh Imran Eleha àfisọ̀wọ́lá tẹ́ pé ó wà náà àfáàtà máa tọ́pa nífẹ̀ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó lé burúkú yìí tó lọ ní òun lọ darapọ̀ mọ́ àfá Imran Eleha. Olórí burúkú yóò sọ àfá Imran Eleha di ọ̀tá gbogbo àwọn alùsùnà wal jamaa ń sìn. Olórí burúkú tó sọ àfá Imran di ọ̀tá gbogbo eléyìí o. Mo rántí níjọ́ tọ́rọ̀ kọ́kọ́ dá wà pọ̀ pẹ̀lú àfá Imran Eleha nítorí olórí burúkú yìí náà ni o. Àwọn tó pè mí gbà yẹn nínú àwọn àfá alùsùnà wal jamaa nígbà náà lọ́hùn, bí mo fọlọ́hún sọ ẹ̀sà òkè, àwọn àlìkútúbí tẹ́pẹ́ gbogbo wọn àfá Imran Eleha ni wọ́n nígbàgbọ́ ń tẹ̀lé nígbà náà. Olórí burúkú dẹ̀ sọ gbogbo wọn di ọ̀tá àfá Imran Eleha. Olórí burúkú ọmọ ṣẹ̀tú yìí, kẹlẹ́ mọ̀ pé innahu shaitani zaman, ó sọ gbogbo wọn di ọ̀tá àfá Imran Eleha. Lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn alùsùnà wal jamaa ọlọ́mọ yẹn tó ń pín sí báyìí. Òun ló jẹ́ ká mọ̀ pé àwọn kan Sálàfí 1990, òun ló jẹ́ ká mọ̀ pé àwọn kan ẹ̀yìn súnà. Ẹ wá béèrè lọ́wọ́ lórí burúkú yìí, ṣéńjọ́ tó dé tó bẹ̀rẹ̀ ṣópe rẹ̀ láàlùsúnà àbópe rẹ̀ ní nǹkan kan? Mo máa púrúfù ẹ̀ fún yín o, mo ṣe ń bọ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé gbogbo ilé tó bá wá ń dùn, gbogbo ilé tó bá wá ń dùn, àwọn èèyàn tó bá rí pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn báyìí, olórí burúkú yìí máa wo àárín wọn, ó dẹ̀ máa dàbẹ̀rù. Ẹ kọ́kọ́ lọ wo àárín Sheikh Islam, ẹ jẹ́ n gbé láti bí báyìí, àárín Aja Kaola àti bàbá Akéwùgbà Gold. Gbogbo ayé ló mọ bí Aja Kaola àti bàbá Akéwùgbà Gold ṣe nífẹ̀ẹ́ ara wọn lórí mídíà yìí. Everybody mọ bó ṣe nífẹ̀ẹ́ ara wọn. Tẹ́ pé Aja Kaola gan sọ pé kò sẹ́ni tó dúró tí àwọn lọ́jọ́ ìṣòro tó bàbá Akéwùgbà Gold. Olórí burúkú yìí, nítorí ó fẹ́ achieve aim ẹ̀, wọ́n dẹ̀ frustrate woman yẹn títí, wọ́n frustrate woman yẹn títí. Ó wá lo olórí burúkú tó wà nílò ògùn yẹn náà, agùnmánìyè, láti fi enter Alájà Kaola. Ẹ wá wò ń sìn, Alájà Kaola àti bàbá Akéwùgbà Gold ní Ìbàdàn yẹn nìkan mọ àárín wọn. Ṣé ká wá gbọ́ pé àwọn méjì lọ padà wá di pé wọ́n wá kóra wọn lọ ilé ẹjọ́? Ṣé ká wá gbọ́ pé àwọn méjì lọ wá kóra wọn lọ ilé ẹjọ́? Ṣé ẹ mọ̀ pé èṣù ló wà àárín wọn ni? Gbogbo ibi tó bá ń dùn, tí ẹ bá kó wà láti ṣẹlẹ̀ ń bẹ, wọ́n á ní pé èṣù ló dé. Táwa lè èṣù náà? Wàlá azi ìṣàìtọ́ni. Ta lè èṣù náà? Azi ìṣàìtọ́ni zaman wọ́n wà ṣe kí o ṣètò. Òun náà ló wà lábẹ́ o. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, ẹ wo, ẹ jẹ́ fi tèmi náà ṣe sample. Ẹ wo rọ̀mí àtàjà kùdí. Ta ni kò mọ bí àtàjà kùdí ṣe jọ ń bá lè jayé wa, bó bá ṣe nífẹ̀ẹ́ ara wa? Ta ni kò mọ bí àtàjà kùdí ṣe máa ń lè jara wa? Ó dẹ̀ lo olórí burúkú ọmọbìnrin tí wọ́n ń pè lájọkẹ́ yẹn, ó dẹ̀ lò láti fi ẹ́ńtà Ajakudi. Ẹ dẹ̀ mọ̀ pé obìnrin tóbìnrin bá ti lè rí lapses kékeré nínú marriage, ní lapses pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìtọ́jú yẹn lọ tó ń manage, tóbìnrin bá ti lè rí lapses kékeré báyìí, tó bá fi lè lọ rojú ẹ̀ fáwọn aláburú báyìí, ìhun tó bá ti lè tọwọ́ bọ̀ lórí báyìí, obìnrin tó tán nìyẹn. Bí eré bí eré, bí àwàdà, ọ̀rọ̀ tó yẹ ká ọ̀rọ̀ lọ́kọ láya tá a ti fàrí tá a ti yanjú rí, wọ́n dẹ̀ sọ di pé wọ́n padà túlé yẹn ká báyìí pẹ̀lú kádàrá Ọlọ́run. Ṣùgbọ́n mọ̀mọ́ kí ni kò dájú pé ẹni tíyàwó ò tí ì kú, tó bá kọra wọn, tó bá dọjọ́ iwájú, tọ́lọ́run bá kádà pé àjọṣe máa ṣẹ́kù, wọ́n lè padà jọ máa ṣe yìí. Ẹni tíyàwó ẹ̀ ti kú, òun náà ní pàdé mọ́ láyé. Ẹni tíyàwó ẹ̀ ti kú náà ní pàdé mọ́ láyé àti láyé. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Fúlàní náà o. Èmi àti Fúlàní, kò sẹ́ni tó mọ̀ kí mi àti Fúlàní close tẹ́lẹ̀ àti bàbá Bàrígà. Ó sọ Fúlàní di ọ̀tá gbogbo wa ń sìn. Ẹni tó wá fẹ́ bá tìyàn kan jẹ́, ẹni yẹn ló máa wá náà ń pọ́nlé. Ṣé gbogbo ẹni tó bá ti wá ń pọ́nlé yẹn ló gbọ́dọ̀ fura kó fẹ́ bàtà yóò jẹ́ ni? Ló jẹ́ pé ìwọ tí ó bá ti ń pọ́nlé, tí ò sí nínú ẹni tó ń pọ́nlé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ sí ní pọ́nlé, lọ fura, ó fẹ́ bá tiẹ̀ jẹ́ ni, ó fẹ́ bá tẹni yẹn jẹ́ ni. Ìyẹn ló wá fa sábàbí ohun tó ṣe padà ṣe fún bàbá Mufti náà. Ibi tí mo wá ń lọ nìyẹn. Ṣé mo kọ́ bàbá Mufti, òun ló kọ́kọ́ gbé wá sórí mídíà nípa ọ̀rọ̀ aládò, kó tó wá di wípé Àlìfùlání ló padà mọ bó ṣe padà gbé lọ sọ́dọ̀, ló padà connect mọ́ bàbá Mufti. Òun wá bẹ̀bẹ̀ ni. Olórí burúkú ààrẹ ò lọ bẹ̀bẹ̀ o, ó ní aburú tó fẹ́ ṣe fún bàbá Mufti ni o. Wọ́n ti wá manage ara wọn láti ọjọ́ yìí, kó tó wá mọ̀ ọ̀mọ̀ lọ ká bàbá Mufti mọ́lé nínú ààwẹ̀, kó òun wá gbọ́ tẹ̀síìrì alùsùn náà wàjàmá tó ní lọ gbọ́ tẹ̀síìrì lọ́dọ̀ onísúfí. Kẹlẹ̀ mọ̀ pé wọ́n lọ plan fún bàbá Mufti ni. Ṣùgbọ́n bàbá Mufti ò tètè rí kíní yẹn lọ́ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àlè àmání ò tètè rí lọ́ọ̀kan tí àṣà ìtọ́ni fi wọlé tí wọ́n. Wàláì tàláì, ibi tí Saheed bá wọ̀, wàláì tàláì, ṣàìtọ́ni ló wọ̀ bẹ̀.
Ṣé wàá rí ihun tó fẹ́ kó ṣẹlẹ̀ láàrin bàbá Mufti àtàwa mọ̀rìkàsí ló wá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Lèmi ṣe ń pe gbogbo àwa mọ̀rìkàsí pé a gbọ́dọ̀ ṣe sùúrù o, torí pé ọ̀rọ̀ tó fẹ́ kó jáde yẹn ló padà jáde lẹ́nu bàbá Mudiru yẹn. Tẹ́ bá gbogbo tí bàbá Mudiru sọ, kò sí rọ́ńbẹ́ o, kò sí rọ́ńbẹ́ o. Ṣùgbọ́n jẹ́ ká gbà wípé bàbá Mufti padà sọ wípé àwọn ò gbèrò aburú sí Mudiru, àwọn dẹ̀ fẹ́ ṣoore ni. Ìyẹn ni mo fẹ́ kí gbogbo àwọn mọ̀rìkàsí ká lọ gbà, ká dẹ̀ máa manage ara wa pẹ̀lú bàbá Mufti, torí pé lórí burúkú yìí, ìdùnnú ẹ̀ ni wípé kí crisis yẹn máa continue. Ẹ tó bá crisis yẹn tó fẹ́ wálẹ̀ díẹ̀ towards end of Ramadan, lóló burúkú yìí tún jáde, ló ṣe fídíò, ló tún mọ̀ mọ̀, ó tún mọ̀ mọ̀ fi ọṣẹ yí bàbá Mufti pé lóòótọ́ ni bàbá Mufti ju nǹkan sí wọn lápò, ṣùgbọ́n anti àṣàsí ní àdó. Wèrè ló sọ bẹ́ẹ̀, ó ní anti àṣàsí ni, láti pé kínú lè bí àwọn mọ̀ríkàsí láti jáde láti bẹ̀rẹ̀ sí ní attack bàbá Mufti. Pàápàá jùlọ èmi gangan náà ń wá kí n sọ̀rọ̀. Ọlápọ̀lọ́dẹ pè mí làákàyè, Ọlọ́run ní jẹ́ kémi wá wọ trap olórí burúkú ẹ̀. Ṣé wàá dà àfáàgìdì wánu láì àbọ̀lọ́rẹ́ mo kí àfáà náà gbìyànjú o, ṣùgbọ́n àfáàgìdì wánu mo ti padà pé àjọ sọ̀rọ̀. Ẹ má yẹ kí a bọ́ ọ̀bọ̀jọ́ wúrà. Ìhun tó lórí burúkú yìí ń fẹ́ ni pé ká máa drag ara wa pẹ̀lú bàbá Mufti, ká máa drag ara wa, ká bẹ̀ sí ní bára fa wàhálà ní wèrè yìí ń wá níbi ibi ìdùnnú ẹ̀ nìyẹn, ibi ìdùnnú ẹ̀ nìyẹn. Inú mi padà wá dùn pẹ̀lú fídíò tí mo padà wá rí tó wá jáde láti ọ̀dọ̀ Zawiyatul Amani tí bàbá Táwà Haji Ismail tó ṣe. Kódà fídíò tí Haji Ismail ṣe yẹn, ó padà jẹ́ kí àlàáfíà padà wá jọba. Kódà mo padà tún gbọ́ látàwọn tó súnmọ́ Mùdírù pé ah, Mùdírù náà bàtà wo fídíò yẹn, wọ́n dẹ̀ rẹ́ ní báyìí pé tọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run yanjú ẹ̀. Ẹ wá jọ gbogbo mọ̀rìkàsí, mo bẹ̀ wá pẹ̀lú orúkọ Ọlọ́run, mo bẹ̀ wá pẹ̀lú fẹ̀tà ní Sheikh Adam, mo bẹ̀ wá pé bàbá Mufti tá à ń sọ yìí, ṣé mo pé mi ò ń fọ́, mi ò ń fọ́ o, ṣùgbọ́n ló mọ̀ pé bàbá Mufti ò lè, wọn ò lè wá àáfàá mi kan pé lórúkọ pé ẹlòmíì láàfáà àwọn yàtọ̀ Sheikh Adam. Ẹ wá jọ torí tọ́lọ́ gbogbo mọ̀rìkàsí, mo bẹ̀ wá torí tọ́lọ́run, ẹ jẹ́ ká jẹ́ kí ọ̀rọ̀ yẹn wálẹ̀. Nígbà tó bá àlọ́yìn ti dá sí i, tí bàbá Mùdírù jẹ́gbà pé kí wọ́n pè wọ́n, kán béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀tún, kán béèrè ọ̀rọ̀ lọ́wọ́ òsì, ìhun tó bá wá jọ parí ẹ̀sìn kan yanjú ẹ̀ láàrin àwọn àtọ́ba àlọ́ni. Ṣùgbọ́n pé káwọn máa wá drag bàbá Mufti, a máa drag Mudiru. Ìhun tó ń fẹ́ ni pé ká máa drag Mudiru. Ẹ pé ó ti ń change ọ̀rọ̀ yẹn mọ́ Mudiru lọ́wọ́. Olórí burúkú tó pé wọ́n ju kalaba méjì sí Mudiru. Olórí burúkú ara wèrè yìí, olórí burúkú ara wèrè yìí. Ẹ dákun, ọjọ́ tó ń níṣòro, ọ̀dọ̀ ta ló lọ? Ọ̀dọ̀ ẹlẹ́bọ ló lọ o. Tíyẹn tó jẹ́ kó yé wa wípé ọjọ́ tó níṣòro, ọjọ́ tó àwọn sàsí, òun lòun lọ ṣe àájò fún o. Mo play voice yẹn gbà yẹn o, so that wèrè yín tán ayé ni o, olórí burúkú yìí tán ayé ni o. Bàbá olórí burúkú, bàbá aláwọ̀ ọ̀mùtí, súnmọ́ bí láìla zílá ilà àkìsámi wọ́n bìlì kàába wàláì tàláì, súnmọ́ bí láì, olórí burúkú ti mọ̀ títí dídì ní àkìsámi wọ́n bìlì kàába. Tẹ́ gbogbo tó máa ń tọ́ ìlórí mídíà pé mo mutí, Saheed ń parọ́ fáyé ni. Àwọn tó sún mọ́ sì jẹ́ kó mọ̀ pé ó mu ọtí, ó mu ọtí. Tó dà ẹjọ́ torí tọ́ lọ́hùn, gbogbo mọ̀rìkà sí, ẹ jẹ́ kí àgbà àlàáfíà láàyè. Bàbá Mùdírù ti sọ tinú wọn, wọn ò dẹ̀ parọ́. Òkè bàbá Mufti náà jáde pé àwọn ògbèrú aburú sí bàbá Mùdírù, àwọn fẹ́ fún bàbá Mùdírù ni. Ṣé ti rí àárín yẹn? Ẹ ká wá fi yòókù lẹ̀ lókun gbàtọ́ Ọlọ́run ò ti fi ọ̀rọ̀ sọ́ta lẹ́nu. Ṣe àwọn náà máa ń sọ pé gbogbo ẹ̀ṣíríkù, gbogbo ẹ̀ṣíríkù, gbogbo ẹ̀ṣíríkù. Ọba àlọ́rin lókùn tó máa wá ṣe ìdájọ́ yẹn pé ṣé tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ yẹn o, ṣé nǹkan tí wọ́n fi ń ràn yàn lọ́wọ́ lélẹ̀, gbogbo yẹn àwa kọ́ la máa wá sọ. Ṣùgbọ́n láti pé ká má máa yẹ̀yẹ́ àwọn àfáwà lórí social media tó bá àwọn ẹlẹ́sìn míì ń wò wá. Èmi tí mi ò sọ̀rọ̀ tèmi yé mi, ẹ pípa tí mo kọ́kọ́ tínú fẹ́ bí mi níjẹta sí jẹrin, mo kọ́ sórí post mi pé Saheed fẹ́ yẹ kí n sọ̀rọ̀, ó dẹ̀ yẹ kí n ṣe analysis ọ̀rọ̀ àdó yìí. Èmi dẹ̀ mọ̀ tó pọ̀, tó pọ̀, tó pọ̀ púpọ̀ ń pọ̀ ọ̀rọ̀ yìí, tó pọ̀ gan, pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú. Ṣùgbọ́n tí n bá sọ, tí n bá kó ẹ̀rí yẹn jáde, tí n bá sọ, tí n bá ní mo fẹ́ fi sọ̀rọ̀ pé mo fẹ́ fi òdo, mo fẹ́ fi afẹ́ fi yẹ̀yẹ́ bàbá Mufti, ẹ béèrè lọ́wọ́ mi, tí n bá padà sọ, ṣé mùsùlùmí nìkan ló máa gbọ́ ni? Ṣé kìrìsìtẹ́nì ò ní gbọ́ ni? Ṣáwọn olóòṣà ò ní gbọ́ ni? Ṣáwọn olóòṣà ò ní gbọ́ ni? Ló dá sí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì wà tíyàn bá wò pé kíní máa kan, ó máa kan ìsìláàmù lábùkù, yá gbé sínú, yá gbà fọlọ́hún. Sódà aliwoye, ẹ jọ gbogbo orú yín bẹ́ẹ̀, ẹ stop láti máa attack bàbá Mufti. Ẹ já fọ̀rọ̀ ńlẹ̀. Olólùfẹ́ bàbá Mudiru ni wá, ọmọ àmánì lèmi náà, ọmọ àmánì tí mo tẹ̀lé àlẹ́ àmánì lódindi ọdún 11. Ṣùgbọ́n mẹ́ẹ̀ka kó sí trap èṣù. Gbogbo wa tabati tó bá ti ń sọ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, ẹ máa lọ kọ́ sí ọ̀gá àwùsù billahi minash shaitani rajim, àwùsù billahi minash shaitani rajim, àwùsù billahi minash shaitani rajim.
Àwọn àmání sọ pé àwọn ò rán iṣẹ́, àmání ò rán níṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ká gbà kálàfíà jọba torí tọ́ lọ́hùn, ẹ ká gbà kálàfíà jọba torí tọ́ lọ́hùn. Ẹni pé tí ó bá ti sí ọ̀rọ̀ yẹn mọ́ ń sìn, ìbànújẹ́ ti dé bá. Nídìí eléyìí, mo fi yẹn bẹ̀ gbogbo àwa tí a jẹ́ mọ̀ríkàsí àtàwọn àlè àmọ́ nípa àwọn àlè àmání náà. Ẹni pé wọ́n ti ń gbé fídíò kan láti bí ìjẹta látànà, gbogbo tó ti ṣẹlẹ̀ ní dáadáa láàrin baba Mudir àti baba Mufti, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé jáde. Ẹja pèpè lọ sórí ibi dáadáa. Ẹjọ́ torí tọ́ lọ́hùn. Ọ̀rọ̀ tí baba Mudiru sọ, mo tuntun sọ o, baba Mudiru ò parọ́ o, ṣùgbọ́n ẹ ká fi yòókù lẹ̀. Ẹ má kí ṣe ìtọ́ni ráyè láàrin wa. Ihun tí gbogbo àjọ gbé dání tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni pé à ń dáàbò bo àwọn àfa wa yìí. Ẹ má kó jẹ́ pé àwọn náà tó máa gbaṣọ lára wọn. Ẹjọ́ torí tọ́lọ́hun, ẹjọ́ ihun tó wọn ò ní táwa ní nìyẹn. Àwọn ò ní sí níta máa gbaṣọ lára àwọn àfa. Ẹni bóyá ṣe tó pẹ̀lú àwọn àdàbíyà, ipe kí n ṣáà lè sọ̀rọ̀ àwọn àdàbíyà, ipe mi ò sọ̀rọ̀ àwọn àdàbíyà rí. Bàbá wa àlefa tọ̀rọ̀ àdàbíyà, mo ti lọ sọ́dọ̀ wọn gbà, mo lọ sí Nàìjíríà, mo ti lọ kí wọn ní wọ́n welcome mi, wọ́n ṣàdúrà fún mi. Ẹ jọ̀ọ́, ẹ mẹ́ka gbèsù láyè. Gbogbo bàtà bá ti ń rí wèrè ara rẹ̀ tó bá ti ń display orí burúkú, ẹ jẹ́ máa kọ àwùsù billahi minash shaitani rajim. Kọ́lọ́mọṣálá là wà ní ọwọ́ ìṣù, ẹni ègbé, ẹni ẹ̀kọ́. Ọlọ́lá wàlá quwwata illa billahi alẹ́ lazim. Kó ṣe ẹ lọ bọ́rọ̀ tiẹ̀ ti jẹ́ nìyẹn. Now,